Àwọn tó jẹ́ olókìkí inú wọn méje lórílẹ̀‐èdè Nàìjíríà kan má kú.
Méje nínú wọn?
Bẹ́ẹ̀, tí wọ́n ní star gidi.
Ṣáà tó ń ṣe Yorùbá àbí gbogbo ẹ̀ generally?
Generally, àti ní olórin, all olórin, entertainment general, àwọn tó lókìkí gan nínú wọn, kí méje má kú nínú wọn lọ́dún yìí, kan kún fàdúrà. Kọ́dẹ̀ tó máa gbàdúrà, àwọn kan wọ́n máa wálẹ̀
nínú wọn.
Nínú wọn.
Tí mo ní gbórúkọ wọn mọ́.
Wọn ní gbórúkọ mọ́ mọ́. Lẹ́yìn náà, fún Kákídélé láti máa kún fún àdúrà tàbí kó já májẹ̀mú tó wà wájú ẹ̀. A ti sọ ńgbà yẹn pé àwọn ẹgbẹ́ ìlú wà lẹ́yìn ẹ̀, pé a máa lókìkí, a máa pọ̀ sí i. Kò tí lówó ńgbà yẹn ńgbà tá a ti sọ̀sọ̀ tẹ́lẹ̀. Ẹ̀yàn Aláròyé wà ń bí tẹ́ rìkọ́ọ̀dù gbogbo ńgbà wọn yẹn. Kó gbàdúrà gidi, àkókò ń súnmọ́ táwọn ẹgbẹ́ ẹ fẹ́ wá mu lórí májẹ̀mú wọ́n ṣe ń ṣínà fún un. Bọ̀ tó bá gbàdúrà gidi, tó bá dá májẹ̀mú yẹn, àti sọ tẹ́lẹ̀ pé ẹ̀mí ẹ̀ ò lè lọ títí, òun lẹ̀mí ẹ̀ máa fi gùn díẹ̀.
Àtúnṣe wà.
Bẹ́ẹ̀.
Ó kàn gbìyànjú kó já májẹ̀mú.
Tó bá ti lè já májẹ̀mú yẹn láàrin wọn, bọ̀ tó bá já májẹ̀mú yẹn, owó ò ní pọ̀ o, ó máa wálẹ̀.
Ṣùgbọ́n mi àgùn.
Ẹ̀mí àgùn.
Ọkọ wa ń kọ́?
So ẹ a ti sọ̀rọ̀ ọlọ́kọ̀dé kọjá lórí ẹ̀ ńgbà yẹn. A ti sọ ńgbà yẹn pé tó bá fẹ́ solution báyìí, ẹ tó bá fẹ́ fẹ́, kó má jẹni tó ní owó lọ́wọ́.
Tí ò tó rárá.
Bẹ́ẹ̀ ni, a ti sọ ńgbà yẹn. Tó ti pé báyìí ló lè gbẹ́dọ̀ ṣe gbà tí ò bá tó tẹ̀lé ẹ ṣáà ní gbogbo ẹ̀ ṣe ń rí lọ. Aṣọ fọ́kọ yẹn náà ńgbà yẹn ká tún fẹ́ ìyàwó mi, ẹ ṣáà record ẹ̀ ṣé kò tún fẹ́ ìyàwó mi sí. So bó ṣe rí nìyẹn.
Tí kò wá lè fàdúrà rí, à ń fẹ́ security, à ń fẹ́ capital kúrò lórí ẹ̀, kó fẹ́ tó wù.
Àyànmọ́ yàtọ̀, nǹkan tó yàn wá yàtọ̀. Ó ní nǹkan tá a lè fàdúrà yí padà, ó ní nǹkan tá a lè fàdúrà yí padà. So bó ṣe rí nìyẹn.
So ẹni gbogbo bó ṣe ń dán fún un tó ń dùn fún yìí pé àwọn ẹgbẹ́ ṣé èmi àbá ẹgbẹ́
Àti sọ tẹ́lẹ̀, àti sọ tẹ́lẹ̀ pé owó ti wà ń bẹ̀, àti gbé jáde, kì í ṣe àti gbé jáde nígbà yẹn.
Ẹ̀ parí kò sí sàyè íńtánẹ́ẹ̀tì nígbà yẹn.
Ẹgbẹ́ ẹlẹ́gbẹ́ ọmọ ni báwọn ẹgbẹ́ ẹ̀ ló ń ṣìnà fún pé òkìkí a máa kàn sí àwọn ló wà lẹ́yìn ẹ̀, pé ẹ̀mí kúkúrú, pé kò ní fi bẹ́ẹ̀ lé ẹ̀mí rẹpẹtẹ bọ̀ lọ́wọ́lọ́wọ́ tó fi ń ràn wá, àkókò tí súnmọ́ tán bá já májẹ̀mú yẹn, kì í ṣe kò ní lówó mọ́ o, but òkìkí yẹn ò ní pọ̀ rẹpẹtẹ sí. Tó bá dẹ̀ tẹ́ kó fẹ́ pọ̀ lọ rẹpẹtẹ sí, wọ́n máa mú lọ ní inú òkìkí yẹn ló máa bá lọ.
Ṣé church ni wọ́n wá lọ ní àbí mọ́sálásí àbí gbogbo máa ti já?
Kó gbàdúrà.
Tó bá kàn sí yín sẹ́ máa dá lóhùn?
Àdúrà náà èmi ò ṣe prophet ẹni tíátà.
Ah, tó dáa ní pé tó ní bàbá pé bàbá bàbá wọ́ àbá ayé àgbáyé.
Ẹ̀wọ̀n lè gbọ́dọ̀ wá àti sọ̀rọ̀ sí gbogbo wọn gbà yẹn gbà tó jẹ́ pé èpè náà ń ṣe fún gbogbo wa. So a ṣe prophet wọn, èpè ní gbogbo wọn ṣe tá bá sì ti tọ́ fún wọn. Èèyàn kọjá lọ. Lórí gómìnà Ondo State tó ṣe ẹ̀jẹ̀ yìí.
Rotimi Lucky Aiyedatiwa.
A sọ ń gbà yẹn pé àwọn àjẹ́ ń prepare láti sọ di gómìnà. Ànípa record ẹ̀ live fún bí náà àwọn pè jáde pé báyìí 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 ni ọ̀rọ̀ gómìnà tó wà ń bẹ̀. Nísìnyí àwọn arábí yẹn, àwọn àjẹ́ ti sọ di gómìnà. Kì í ṣe Ọlọ́run ló gbé síbẹ̀ o, àwọn àjẹ́ ló gbé síbẹ̀. Ṣùgbọ́n ìkìlọ̀ tá a fẹ́ sọ fún tó bá gbà ní o, àwọn yẹn máa béèrè nǹkan kan lọ́wọ́ gómìnà yẹn.
Lọ́wọ́ lóńdó?
No, àwọn àjẹ́ yẹn, gbogbo àjẹ́ Nàìjíríà la sọ o.
Kò ń ṣe tọ̀wọ̀.
Kì í ṣọ̀wọ̀ nìkan. À á sọ nígbà yẹn bá a ṣe sọ tí ò yé gbogbo yín, gbogbo àgbẹ̀ Nàìjíríà ní nǹkan táwa sọ nípa Akérédolú nígbà yẹn pé tí wọ́n bá fẹ́ bail ẹ̀ tó ti yé sìn pé àwọn àjẹ́ Ọ̀wọ̀ làwọn ní àwọn kọ́ bẹ̀ àwọn Ọ̀wọ̀, torí pé the whole Nàìjíríà, àjẹ́ ìlú Ọ̀wọ̀ ní leaders wọn.
Ọ̀wọ̀.
Bẹ́ẹ̀ ni.
Lóńdó.
Bẹ́ẹ̀ ni. So pé àwọn ló lè bail ẹ̀ títẹ́ ẹ̀ understand ni o. Gbogbo àjẹ́ Nàìjíríà ló ti la sọ nígbà yẹn pé wọ́n máa ṣe meeting yẹn nìbàdàn láti mọ sẹ̀rí àtọ́ máa dá f'Akérédolú ké sickness ẹ̀ṣẹ̀ wa tó bẹ̀rẹ̀ sí láti kọ́ gbogbo bó ṣe ń lọ la gbé jáde nígbà yẹn tí ó ti yé sìn. So gbogbo àwọn àjẹ́ Nàìjíríà ni ló gbé eléyìí síbẹ̀. Mo sọ fún wọn lẹ́jọ́ pé tí wọ́n bá ti ṣe nǹkan tó ń ṣe pé àwọn tibí ti ń prepare láti sọ di gómìnà, bọ́n ṣe gbógun tó sọ pé wọ́n máa impeach ẹ̀, wọ́n á ṣe gbogbo ẹ̀ ní pé kò ṣe kíni, kò ṣeé ṣe, torí àwọn àjẹ́ ẹ̀ wà lẹ́yìn ẹ̀. Wọ́n máa béèrè nǹkan lọ́wọ́ ẹ̀. Tí wọ́n bá béèrè nǹkan lọ́wọ́ ẹ̀ tí ò bá ṣe, tí a wọ́ọ̀sì ju t'Akérédolú lọ.
Ṣé àjẹ́ ló bí òun náà ni àbí?
Nǹkan tèmi ní sọ fún yín, mo sọ fún yín yẹn. Ṣé ó ti yé sìn? Tí ò bá wọ́, ṣé ó ti yé sìn? Tí ò bá Tí ò bá nǹkan tó bá béèrè lọ́wọ́ ẹ̀, tó bá ní Jésù cover nǹkan báyìí ṣe, tí ò bá ṣe tiwọn, wọ́n á bá fáyà ẹ̀.
Tí ó bá ṣe tiwọn.
Ìkìlọ̀ nìyẹn tá a ní sọ fún nìyẹn.
Fún Ayédàtiwa.
Bẹ́ẹ̀ ni.
Báwo wá ní ọrọ̀ ajé Oǹdó láyé tiẹ̀ sí nǹkan sílẹ̀?
Kò sí changes kan tó máa wà bẹ́ẹ̀. Spirit gbogbo táàmù tó fẹ́ lò yìí, spirit Akérédolú ló ṣì wà lórí ìjókòó. Àkókò Akérédolú ò tí ì pé.
Tó fi lọ.
Spirit ẹ̀ ló ṣì wà bẹ́ẹ̀. Kò sí nǹkan tó máa ṣe, kò sí new thing nìkan tó máa ṣe tó máa yọ ju nǹkan tákérédolú ti ṣe sílẹ̀. Spirit ẹ̀ ló ṣì wà ń bẹ̀, àkókò ọ̀ tí ì pé.
Bàbá, ṣó wá lè succeed rẹ̀?
Ṣé máa di gómìnà?
Lucky lè padà di gómìnà tí wọ́n á dìbò yàn tá bẹ̀ sí lo sáà ta rẹ̀?
Kò lè padà dá gómìnà.
Kò lè succeed rẹ̀.
Kò lè succeed as governor. Tí ó ti yé sìn, kò lè succeed as governor. So Akérédolú, spirit ẹ̀ ló ṣì wà ń bẹ̀. Kò sí nǹkan tó máa ṣe, time tó máa lò tó máa fi tó kù yẹn, kò sí miracle kan tó máa ṣe lóńdó State, torí Akérédolú ló ṣì wà ní spirit ẹ̀ ló ṣì wà lórí ìjókòó.
Ló ń darí lọ́wọ́ àbí ló wà
Bẹ́ẹ̀ olóṣèlú ló jókòó sí ìjọ tí spirit ẹni tó bá wà mẹ́, tí ò bá ti kú mbẹ́, kò sí nǹkan tó lè ṣe.
Wọn ò lè lé ní.
Ẹ́ ẹ àkókò ẹ̀ ò pé, ọjọ́ ọtí ṣe kéré.
Kò ṣeé fi
Tọ́jọ́ èèyàn bá pé, òun náà sọ pé wọ́n lé spirit kan kó òun lé kó má dé wá disturb. Kì í ṣàkókò tó lọ. Akérédolú dẹ̀ lè kó ìbá má ní ìbá pa ìbá àwọn àjẹ́ yẹn. Ìyá Akérédolú ló wà lẹ́yìn Akérédolú. Ìgbà tó ti rí pé ìyá ẹ̀ kú lọ́wọ́ fi ta Akérédolú, lọ́wọ́ àwọn àjẹ́ fi tẹ̀ ẹ́. Tí ìyá ẹ̀ bá wà láyé, wọn ò lè mú Akérédolú. Tó ti yé sìn, ìyá ẹ̀ ló wà lẹ́yìn ẹ̀ right from the beginning. So bí ọ̀rọ̀ ṣe rí nìyẹn. So àkókò ọ̀ tí ì pè rárá rárá rárá. So bí ọ̀rọ̀ ti ibẹ̀ yẹn ṣe lọ nìyẹn.
Bàbá, láìpẹ́.